Oṣù 2, mo sọ fáwọn èèyàn lágbègbè mi pé Olúwa sọ pé èèyàn báyìí máa jábọ́, pé tó bá yẹ parí èèyàn tó mọ̀. Mo láwọn èèyàn nínú sójà tí mo sọ fún báyìí lolú Ọlọ́run àwọn ọmọ ogun wí, ẹ lọ kíyèsí. Níjọ́ tó pè mí, mo ní ẹni yẹn ti jábọ́, wọn ti fẹ́ túfọ̀ ẹ̀yìn. Mo ní mo ti ríràwọ̀ ẹ̀, Olúwa ti fi hàn mí pé ó ti jábọ́, ó ti jábọ́. Ó kù méjì tó máa jábọ́. Nàìjíríà, lọ kọ ìnílẹ̀, ó kù méjì tó máa jábọ́. Ẹ má gbàgbé pé mo sọ fún yín pé ìyẹn máa mú. Èmi kọ́ mo sọ o, Olúwa mi wí fún mi kí n sọ fún Nàìjíríà pé ìyẹn máa mú, wọ́n fẹ́ lè jẹ̀gbẹ́ lẹ́nìí nǹkan. Ẹ mọ tí rice ń sọ, ẹ̀wà ò ṣeé rà, gàrí 3,000, gàrí tẹ 250, gàrí Ìjẹ̀bú 250, ordinary gàrí 150 is now 3,000. Gàrí Ìjẹ̀bú, epo 1,200, 1,300, wọ́n yẹn ń ta nìyẹn. Wọ́n ń ta ń bò mí ní 1,001, 1,200, 1,300, wọ́n yẹn ń ta nìyẹn. Ẹni tó rán mi ní kí n wí bẹ́ẹ̀ pé ìràwọ̀ méjì lórílẹ̀‐èdè yìí tó ga máa já láìpẹ́ yìí. Mi wá mẹni tó jẹ́, mi ìdẹ̀ ready láti mẹni tó jẹ́, ṣùgbọ́n nígbà tó bá súnmọ́lé, ẹ ó rí. Ẹlẹ́ẹ̀kejì, Olúwa ló máa mú èèyàn kékeré dìde láti fi ogun ja orílẹ̀-èdè yìí. Bí mi tí ẹ bá sọ sí gbogbo ayé, ẹ̀yin tẹ́ wà ń bíbá iná pọ̀ tó láti sọ pé à wọ́n sọrú ọ̀rọ̀ báyìí. Bẹ́ẹ̀ lolú Ọlọ́run àwọn ọmọ ogun wí. Yes, ẹ bá mi ka Deuteronomy yẹn.
Thanks for watching. Kindly subscribe to our YouTube channel, Owutu FM Lagos. Bye.